Ẹ mà tún káàárọ̀ o, ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ káàárọ̀. Mo kí yín, mo kí yín. Mo dúpẹ́ fọlọ́run pé mo máa ń bá yín, mo ń rí yín, màá máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ṣé, ẹ kú faradà, ẹ kú fi ọmọ ènìyàn ṣe. Mo tún ní kí n yọjú sí wa láàárọ̀ yìí ni o. Ẹ pẹ̀lẹ́. Bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, a máa wà, àní ṣubú dànù. Èmi náà tún ní o, olólùfẹ́ yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá ògidì, Dr. Mọ́wùnmí Lawal. Mo tún ní kí n fi tó yín létí ni o. Àwọn bàbá tá a pè ní bàbá wa, wọ́n ń ṣe bàbá wa o. Bàbá àkà ni wọ́n, ìkà ènìyàn ni wọ́n. Ṣe gbọ́ pé ẹnu àìjẹta sànà, bàbá Tinubu, bàbá Tinubu, bàbá Zainab, bàbá Ṣèyí, bàbá Fọláṣadé, bàbá Abibat, bàbá Ọláyínká, ọkọ Olúrẹ̀mí, ikú ṣe bí àlà. Kí ni mọ̀kànmọ̀kàn tó tún bá yín tẹ́lẹ̀ ń lọ sí Saudi Arabia? Ẹ wá dé àti ẹ tẹ̀lé sọ ẹ ń wá diplomatic relationships káàkiri ìlú kàn gbè yín lẹ́yìn kẹ máa ṣe mọ̀kùmọ̀kùn rádaràda rédèrèdè. Ẹ wá rí bí lọ Saudi Arabia. Ṣé tí ẹ mọ̀ wá àwọn Saudi Arabia tẹ́ ń lọ báyìí, àwọn dúdú tó ń ṣiṣẹ́ lọ́wọ́ lọ́dọ̀ wọn, ṣe mọ ń tó ń fojú wa rí? Àwọn náà wà ní àwọn tó ń lo dúdú àṣẹrú o, tó ń bá àwọn dúdú tó ń bá wọn ṣiṣẹ́ sùn. Tó ń bá gbà fún wọn, wọ́n á pa wọ́n, wọ́n á lù wọ́n, wọn ò ní fún wọn lọ́wọ́ wọn. Tó bá tún pa wọ́n tó wọn ò tún ní gbòkú wọn lẹ̀. Àwọn tẹ́ lọ bá fẹ́ ṣe diplomatic relationship nìyẹn, kò burú. Nígbà tẹ́ wá débẹ̀, sọ̀rọ̀ ajé Nàìjíríà lè lọ bá wọn sọ. Ẹ̀ ń lọ, Fúlàní mẹ́rin lẹ kó dání. Ẹ tí ẹ ẹ̀yin fún ara yín, ẹ gbọ́ Arábìkì, ẹ kọ́ ọmọ Fúlàní mẹ́rin sẹ́yìn. Ṣe rí pé ẹ ti para yín tán? Níbo làpá bí oyin wà? Níbo làwọn Wálé Wálé Ẹdùn yín wà kan lọ́ba yín sọ̀rọ̀ business, ọ̀rọ̀ finance? Níbo ni Yẹmí Kàdóso wà? Bàbá Tinubu, ọlọ́mọṣẹ́ yín ní amúkúnmẹ́kọ àgbàlagbà. Ńgbà tá a dẹ̀ ní kẹgbẹ́ àwọn ọmọ 50, ọmọ 40 síbẹ̀, ẹlẹ́yìn lẹ fẹ́ ṣe òun lẹ ti ń hùwà bí ẹni tó ní Parkinson disease yìí. Nígbà tí ẹ dọ́dọ̀ àwọn Saudi Arabia, kí lẹ bá wọn discuss? Wọ́n lọ ẹ débẹ̀, wọ́n ṣe máa báwọn àwọn Aráàbù, wọ́n ṣe máa gbalẹ̀ wọn, wọ́n ṣe máa gba independence lẹ bá lọ. Ah, shame on you, Baba Tinubu. Shame on you. Ẹnu mi gba Baba Tinubu, shame on you. Ẹ lọ sí Saudi Arabia, ẹ ń lọ canvas fáwọn Aráàbù. Táwọn Aráàbù kì í ṣe ìran ìrandíran àwọn Aráàbù làwọn Fúlàní jàtijàti rádaràdà rédèrèdè tó wà ní backyard wa ní North tí wọ́n ń pa wá. Làṣàràwá, Lásàràwá, wọ́n ń porúkọ àwọn lóríṣiríṣi tó ń wọlé, tó ń ba ìtọ́nù, tó ń gbé wa, tó ń pa wá. Right now, àwọn Lásàràwá, àbí kí wọ́n ṣe porúkọ wọn, wọ́n ti pa more than 15 people. Àwọn iná àtúnkẹ́ á fún àwọn lówó. Sheikh Gumi àtúnwá bá yín negotiate. Màtẹ̀wálé àtúnkẹ́ fún wọn lówó kọ́ máa gbé wa, kọ́ máa gbowó. Ẹ wá ń lọ sí Saudi Arabia, ẹ ń lọ bá wọn discuss pé káràbù ó ń pẹ́. Ọmọ ìyá ni wọ́n pẹ̀lú Israel. Tó máa fẹ́ para wọn, kọ́ bẹ̀rẹ̀ sí ní para wọn. As long as tí Fúlàní bá kò lórí ilẹ̀ tiwa tí wọ́n pa wá, kò sí ìtọ́kàn wá pẹ̀lú ẹ̀. Ẹ wá débẹ̀, ọ̀rọ̀ Arab lẹ́gbí lọ sọ. Just like Boko Haram patron yín, second in command yín, vice president yín, Kazeem, nǹkan tó lọ sọ ní United Nations ní nígbà tí wọ́n lọ, bí Arab ṣe máa free, tí Palestine máa ṣe gba land wọn. Iná ń jó lórí òrùlé Nàìjíríà. Aláàfẹ́ pín ẹ̀jẹ̀ pín, aláàfẹ́ lọ, ẹ sọ ẹ fẹ́ sọkùn mọ́ wọn lọ́rùn. Last week yìí lẹ́sìn lọ́tọ̀ over 50 years of another slavery document tẹ́ sáyìn. Bàbá Tinubu, ó ti tutù gbẹmú fún yín láàárọ̀, ó máa jó yín lẹ́nu lálẹ́ ni o, ó máa jó yín lẹ́nu. Ní ìyí tí ẹ̀ ń bá bọ̀ yìí, ẹ máa rí àtàlátà bàbá alárùbá. Ẹ lè finá sí orí òrùlé tiwa kẹ máa gbé air condition lọ bá àwọn èèyàn kan. Kò lè ṣeé ṣe o, bàbá Tinubu.
Òun lè tún gbọ́ láàárọ̀ yìí lẹ́nu mi yẹn. Ẹ̀yin lọ sí Saudi Arabia, ẹ̀ ń lọ canvas fáwọn Arabs. Àwọn Arabs kọ́ ló ń dalẹ̀ ayé náà rú ni? Àwọn kọ́ ló ń dalẹ̀ ayé rú? Kì í ṣàwọn náà ló wà nílùú tiwa? Àwọn cousin sí wọn, ibẹ̀ náà ti jẹ̀ wá. Tí wọ́n bá tó máa kó ní Senegal, ìmí inú wọn wá láti Arabu, ẹbí ni wọ́n. Ẹ fẹ́ jọ Islamize Nàìjíríà. Ọlọ́run ò ní gbà fún yín, torí Ọlọ́run ò kì í ṣe alábòsí, Ọlọ́run ò kì í ṣe ìka ènìyàn bíi tiyín. Bàbá Tinubu, wọ́n ní lágbájá kú, ẹ chief of staff yín kú. Ẹ mọ̀ pé wọ́n níjà yín ló ń gbèjà òun láti bá yín pa yẹn o. Ṣùgbọ́n mi wà surprised. Gbogbo àwọn general àti Fúlàní wọn kú o, àwọn tiwa ló ń kú. Àwọn tí Yorùbá tiwa òun lẹ̀ ń pa, àwọn lè fi ń ṣe sacrifice káwọn ọmọ Fúlàní lè ráyè wọlé sí wa lára dáadáa. Lágbájá òkú lásán, ẹ̀yin lẹ pa o. Bàbá Tinubu, ẹ̀yin àtàwọn ẹmẹ̀wà yín, ẹ̀yin lẹ poison ni ẹ̀, ẹ̀yin lẹ pa. Bẹ́ẹ̀ ṣe ń pa wá ní ojúlówó ọmọ Yorùbá nìyẹn. Àròtilé Tọ́pẹ́ Àròtilé, ọmọ 24 year old, bẹ́ẹ̀ ṣe pa náà nìyẹn, torí pé òun ni the first female Yorùbá combat pilot. Ẹ ti mọ ẹni tẹ́ máa rán sí, wọ́n fi mọ́tò gba wọn pa á. Ẹ tún ní eléyìí ní cancer. Lẹ́nu ijọ́ mélòó ni lágbájá ní cancer tó fi kú? Dókítà ẹ̀dà tó sọ pé cancer ló pa? Wọ́n ti fẹ́ nǹkan sí lára, wọ́n ti poison ẹ̀, ẹ ti pa. Bàbá Tinubu, under your watch, wọ́n ń pa wá anyhow, inú yín dẹ̀ ń dùn. Èyí tí wọ́n kẹ́sẹ̀ òsì méjì yẹn kó lọ sí Saudi Arabia, ẹ tiẹ̀ lọ sí, ẹ lọ sí Germany, kẹ lọ kọ́ bọ́ ṣe administrate ìlú, kẹ lọ bá Merkel, Angela Merkel, kẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ tó rule Germany for 16 years, tó dẹ̀ ń progress, tí ò sórí burúkú, orí burúkú tá à ń ṣe ní Nàìjíríà tí ò sí níbẹ̀. Ẹ lọ sáwọn ìlú gidi torí wọ́n pẹ́, kẹ lọ bèrè nǹkan tó ń pè ní strategic governance. Ẹ ń náwó bí ẹlẹ́dà, ẹ ń ṣe bí ọmọ onínàkúnà. Ọmọ àlè ní yín, bàbá Tinubu. Èmi gan wá wà convincing sí, mo ti ń gbọ́ pé ó dàbí pé Fúlàní ni bàbá yín. Ẹ kò fẹ́ sọ fún wa ni, torí ẹ wù ọmọlúàbí ọmọ Yorùbá. Fúlàní ni bàbá yín. Bí ìyá yín tẹ̀ ṣe jẹ́ pé wọ́n wá láti Ìrágbìjí, ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, ọmọ àlè pọ́nbélé ni yín, ọmọ àlè. Torí tẹ bá jẹ́ ọmọ kọ́ bàbá Ọbásanjọ́ la gbọ́ pọ́n ní Oyèjẹkùẹ ní bàbá wọn láti Anambra, Joseph Oyèjẹkùẹ. Màmá tiyín àti ẹ̀mọ́rúkọ ẹ̀ akọ̀mọ̀pọ̀ ni wọ́n wá láti Ìrágbìjí ni. Ṣùgbọ́n àsọyọ bàbá, a mọ̀ pé ẹ̀ ní sọ fún wa o. Ṣùgbọ́n Ọlọ́run ọba yìí, ọba tó is an all-knowing God, a sọ sáwọn wòlíì kan létí ńjọ́ kan ibi tí bàbá yín ti wá. Tọrọ ní tí ilé bá ń tòrò, ọmọ àlebẹ̀ ò sí dàgbà ní o. Bàbá Tinubu, ẹ ti dàgbà. Ẹ wo bẹ ṣe ń to Nàìjíríà, ẹ ti fọ wẹ́wẹ́. Àwọn Fúlàní tẹ wá tẹ ń líkì àsí wọn, tẹ jẹ́ láàkì fún àwọn gan ń pètòpèrò láti wéèsì yín. Àtàtìkù ni o, àti El-Rufai ni o, small man potato, àti Buhari ni o. Wọ́n ṣe máa lé yín kò lórí àpèrè yẹn, òun ló ń wá. And if they get rid of you, it will be good riddance to bad rubbish. Even though àfẹ́kẹ́ lọ, ṣùgbọ́n ẹ wo ikú tí ẹ̀yin kan fi ń pa wá. Fúlàní ń pa wá ní mẹ́jọ mẹ́sàn-án. Bàbá Tinubu, ó di how many security apparatus tẹ kó sínú inú oko wa fáwọn farmers wa? Ẹ wá ló ń jẹ wọn, ẹlẹ́bi ń pa wọn. Tọ́mọlẹ́bi ń pa wọn, ìrẹsì. Tọ́mọlẹ́bi kúkú ń pa wọn, ìrẹsì. Ìrẹsì ní answer. Bàbá Tinubu, ẹ sọ wá di fúfú de menu. Àwa ní dining menu ní ẹ̀yin wá fẹ́ jókòó sórí chair kẹ́ máa jẹ wá. Ọlọ́run ò ní gbà fún yín o. Tẹ bá rò pé ẹ ti ṣe bẹ̀ yẹn, ẹ ti ṣe, ó ti jiná, tẹ gbẹdọ sórí table, Olúwa máa yí dànù mọ́ yín lórí ni.
Apààyàn ní yín, bàbá Tinubu, ìkà, ìkà ènìyàn ní yín. Kò sẹ́ni tó lè gbọ́dọ̀, kò sí ìyá abiyamọ fọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó gbọ́dọ̀ fi yín ṣe àdúrà pé kọ́mọ òun ríbi ti yín. Apànìyàn ènìyàn ní yín, aláìdàdẹ̀ ní yín. Àwọn Fúlàní tẹ wá ń gbélé wa lórí, bàbá Buhari ti ṣe ti ọdún 8, ẹ̀yin náà lẹ́gbẹ́ wá, ẹgbẹ́ wá pẹ̀lú 35 billion. Ọmọ àlẹ́ yín tún débẹ̀, second in command yín, ẹ ti fi 22 million, ẹ ti fi túnlẹ̀ ṣe lábùjá, ẹ tún fẹ́ fún ní 5 million ní bíbáyìí lẹ́kọ̀ọ́. Ṣó yẹ kó nílé lẹ́kọ̀ọ́? Ṣé bàbújá ní seat of government? Ó dẹ̀ nílé ní Bọ̀ọ̀nù àbíbo ló ti wá. Ẹ tún fẹ́ fún nílé lẹ́kọ̀ọ́, kó wá múlé ti bọ́dí lọ́ọ̀nù yín tó máa fi gba gbogbo ilẹ̀ bàbá tiwa. Ilẹ̀ máa lanu, máa gbé yín mì ní. Tẹ bá rò pé Ọlọ́run ò lè ṣe, ẹ lọ sínú ìwé Nọ́mbà chapter 16, ẹsẹ̀ 29, ibi tí Ọlọ́run ti pe ilẹ̀ pé ìwọlẹ̀ o, ìwọlẹ̀, ìwọlẹ̀, lanu kò gbé Abiram àti Dẹ́tàn àti Kọ́ra àti àwọn ọmọ ọ̀rọ̀ Rúbẹ̀nì mi. Ilẹ̀ lanu níjọ́ náà lọ́hùn á sí ń bẹ̀ bọ́tàríkà àgbọ́tàn bọ̀tà rọ́bà ní bàbá ńlá ẹ̀tọ́. Ó wà nínú Bíbélì mímọ́. Ẹni kíyàwó yín ká fún yín, abiyagbatẹgbẹ́ sílé, ẹni kò ká fún yín, ilẹ̀ lanu, ó gbé wọn mì. Bàbá Tinubu, tẹ bá ń bá rádaràdà rédèrèdè játijàti yìí lọ, ilẹ̀ máa lanu, máa gbé yín mì ní, àtẹ̀yìn àtàwọn asìlíkà sí yín. Ilẹ̀ máa lanu ní. Ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Bẹ́ẹ̀ ẹ̀ tí ìgbésí wà ní Saudi Arabia, wọ́n láwọn méjì judges tán panupọ̀ nínú àwọn márùn-ún pé ẹ̀yin lẹ wọlé, kàn jẹ́ kẹ́ ẹ ṣe o, ẹ̀yin lẹ wọlé. Wọ́n lọ ṣaláìsí. Ìdájọ́ Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀ tí ì rí nǹkan kan, bàbá Tinubu. Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tó máa ń yọ wá ní ọ̀fìn, á yọ wá ní ọ̀fìn yín, á yọ wá nínú wàhálà yín, á yọ wá nínú fìtìnọ́tì, á yọ wá nínú ìgbèkùn tẹ́fẹ́ gbé wá sí. A máa lọ o, bàbá Tinubu, a máa lọ. Ṣẹ̀rí tí ẹ̀ báyìí tí believe nǹkan táwọn wòlíì ń sọ, tẹ́fẹ́ jẹ́ adọ́run mòótọ́, tá a bá dé ilẹ̀ lérí tán, ẹ̀ mọ̀ pé yes, àwa ní Ọlọ́run. Bàbá Tinubu, èmi ọlọ́mọ Ọlọ́run tẹ́ ń sìn o. Tó bá yẹ pé Ọlọ́run Mohammed lẹ́ ń sìn, òun náà mọ̀ pa sọ fún yín pé kẹ́ máa gbọ́rọ̀ tó jáde lẹ́nu. Mo ti dárúkọ wòlíì bíi márùn fún yín tó sọ pé Ọlọ́run ti pín orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, àwọn Nasiri prophet lòun náà o, Prophet Nasiri Israeli, àwọn bíṣọ̀bù tọ́lọ́run ṣì ń bá sọ̀rọ̀, kì í ṣe àwọn jí oyin o tẹ́ ń gbé millions fún, tẹ́ ń fún ní contract tó hàn ṣe, kì í ṣe àwọn yẹn o. Àwọn eléyìí, wọn ọ̀rọ̀ ayé àti wọn ọ̀rọ̀ plane o, ṣùgbọ́n ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa ń bá wọn, Olúwa ń whisper sí wọn létí. Àwọn ni mo sọ fún yín pé wọ́n ń jẹ́ Ọmọ́túndé Samson, àwọn prophet Akíkìlúgbè, àwọn prophet Bàbá má sunkún mọ́. Gbogbo ẹ̀ náà ti sọ fún yín bọ̀ tẹ́lẹ̀ ní gbọ́. Wọ́n ní ẹni ta ni kò ṣe tó tó lóun ò ṣe tó, ó máa ṣe tó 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 tó. Bàbá Tinubu, ẹ dààmú, ẹ máa ṣe kí ni, ẹ máa dààmú, torí pé kí ni, ìdájọ́ Ọlọ́run ń bọ̀. Kò sí àṣegbé yín o, bàbá Tinubu. Kò sóúnjẹ ń lù ẹ̀ kíá, àfi kẹ́ máa sọ̀rọ̀ ẹ̀sìn, kẹ́ máa darẹ̀ ẹ̀sìn sílẹ̀, káwọn ọmọ ọmọ ojúlówó máa ṣàjẹ bí adìyẹ. Ṣùgbọ́n ìyàwó yín lè fi 250 million ṣe decoration torí pé ó fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ kí lápá muṣu ẹ fẹ́ sọ? Ọ̀rọ̀ kí ni apá amukumẹ́kan ẹ fẹ́ sọ? Àwa wí tó ẹgbẹ́ rẹ̀ lọ sí Ilé Ifẹ̀ tí bàbá wa Awólọ́wọ̀ tó fi owó kòkó wa tó fi kọ́ èrè, ìyàwó yín ló wà ń bẹ̀. Ojú òtí ẹ̀ tì ìyàwó yín. Of all maggots in the toilet, ìyàwó yín ni ó lọ dúró sí Ilé Ifẹ̀ ládùúrú gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tó ti ṣe dáadáa sí ilẹ̀ Yorùbá. Ìyàwó yín, ọmọ amukumẹ́kọ̀ọ́ apọ̀dọ̀, ọmọ onínàkúnà, abiyagbàtẹ́gbẹ́ dání, òun lẹni kó lọ gbé èrè ẹ̀ síbẹ̀. Ṣé kó tún máa worship èrè ìyàwó yín ni?
Alápọ̀dà ní amukumẹ́kọ. Ẹ ti mukumẹ́kọ, bàbá Tinubu. If at your age tẹ́ ẹ̀ ní làákàánú.